Hallelujah. Ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ̀ ti ń gbọ́ mi, mo kí yín. Ẹ kú ojúmọ́ lórúkọ Jésù Olùgbàlà. Ọjọ́ òní a ó rí ayọ̀, yóò dáa fún yín lọ́jọ́ òní. Lórúkọ Jésù, ọkàn yín ó balẹ̀. Lọ́jọ́ òní a ó fohùn rere wá orí. Lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní yálé rẹ. Mo kà fún wa láti inú ìwé Òwe orí 14 ẹsẹ̀ 34. Òwe 14:34. Òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lé ẹ̀gàn orílẹ̀-èdè. Hallelujah. Bí a ṣe ń jáde lọ sí ẹnu iṣẹ́ wa, sí ọ́fíìsì àti sí ibi iṣẹ́ kálukú wa ní àárọ̀ yìí, kó tó di wípé mo súre fún wa, mo fẹ́ ká jọ kíyèsí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìwé Òwe orí 14 ẹsẹ̀ 34 yẹn. Ó ní òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ni ẹ̀gàn orílẹ̀-èdè. Mo ṣàkíyèsí wípé ohun tó sọ agboolé kọ̀ọ̀kan, ilé kọ̀ọ̀kan, àdúgbò kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan àti orílẹ̀-èdè kọ̀ọ̀kan da n tó dà lónìí, òun ni àìlèsòdodo. Àìlèsòdodo ó ń bá àwọn baálé ilé jà. Àìlèsòdodo ó ń bá àwọn ìyáálé ilé jà. Àìlèsòdodo ó ń bá àwọn olórí ìlú jà. Bóyá ní local government, bóyá ní state government, tàbí ní federal, tàbí nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn èèyàn Yorùbá máa ń sọ wípé ìwà oníwà òun ni ẹ̀dá máa ń hù tí èèyàn ò bá tíì lówó lọ́wọ́. Wọ́n nígbà tí èèyàn bá lówó lọ́wọ́, wọ́n nígbà náà ni ó mọ irú ìwà tí làwọn èèyàn ó mọ irú ìwà tí irú ẹni bẹ́ẹ̀ tó ní. Ní ìjáde lọ rẹ lónìí, rántí mọ̀ wípé ọ̀rọ̀ Olúwa sọ wípé òdodo a máa gbé orílẹ̀-èdè lékè. Bí Bíbélì máa ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè, kò sọ̀rọ̀ nípa ìlú o, ó ń sọ̀rọ̀ nípa ẹnì kọ̀ọ̀kan wa tí a darapọ̀ tá a di ìdílé, ẹnì kọ̀ọ̀kan wa tí a darapọ̀ tí a di àdúgbò, ẹnì kọ̀ọ̀kan wa tí a darapọ̀ tí a di ìlú, àti ẹnì kọ̀ọ̀kan wa tí a darapọ̀ tí a di orílẹ̀-èdè. Now, bí a bá fẹ́ ìyípadà nínú ilé wa, bí a bá fẹ́ ìyípadà ní àdúgbò wa, bí a bá fẹ́ ìyípadà ní ìlú àti lórílẹ̀-èdè wa, a jẹ́ wípé ẹnì kọ̀ọ̀kan wa ní iṣẹ́ láti ṣe. Kí sì ni iṣẹ́ náà tá a ní láti ṣe? Òun ni wípé ká jẹ́ olódodo ní gbogbo ọ̀nà wa, níbikíbi tí a bá bá ara wa lónìí. Bí à ń ṣe ń jáde lọ, rí pé o ṣòdodo ńbẹ̀. Láàárín ìwọ àtọ̀rẹ́ rẹ yẹn, business tó dà yín pọ̀ yẹn, jẹ́ olódodo. Ìyàwó sí ọkọ, ẹ jẹ́ olódodo. Ọkọ sí ìyàwó rẹ̀, ẹ jẹ́ olódodo. Bí ẹ ṣe ń jáde lọ lónìí, tí ẹ bá jẹ́ olódodo sí ara yín, yóò mú kọ́nà yín là. Torí Bíbélì wípé ó ní ẹ̀gàn ni, ó ní ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lé ẹ̀gàn orílẹ̀-èdè. Bí a bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, a lè rí àánú Ọlọ́run. Bí a bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ọ̀nà wa ò lè là. Nítorí náà mo rọ̀ yín, ẹ̀yin ènìyàn Ọlọ́run, ní ìjáde lọ rẹ lónìí, rí i pé o ṣe òdodo nínú ohun gbogbo tí a kó lé ọ lọ́wọ́ ní ọ́fíìsì yẹn, ní àdúgbò yẹn, láàárín ọkọ àti aya, láàárín àwọn òbí sí ọmọ. Ọ̀nà rẹ yóò sì là sí rere. Má fi igbá kan bọ̀kan nínú, má jalè kankan lónìí, má ṣe àparùtù, má mú ohun tí kìí ṣe tiẹ̀. Jẹ́ olódodo nínú ìwà àti ìṣe rẹ. Ọlọ́run tó rí ọ yóò sì san fún ọ. Lórúkọ Jésù, ọ̀nà rẹ ó là, ibi ò ní bá ọ. Lọ́jọ́ òní, lórúkọ Jésù, a ó fayọ̀ wá ọ rí. Lórúkọ Jésù, ìwọ náà á fọhùn níbi ògo. Lórúkọ Jésù, ayé tiẹ̀ náà á nítumọ̀, ìgbà rẹ máa dán. Lórúkọ Jésù, ọkàn rẹ ó balẹ̀, ibi ò sì ní bá ọ. Wàá lọ rí lọ́jọ́ òní, wàá bọ̀ rí, o ò ní dààmú, o ò dẹ̀ ní gbúròó kèrè ìbànújẹ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rètínù bus stop, Ìlúgùn Kéńtà, Ìdí Àbá. Kí àlàáfíà Ọlọ́run Kó máa bá wa gbé. Àmín.